Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sínú ìwé Jòhánù orí 6.
Let's open our Bible to the book of John, chapter 6,
ẹsẹ̀ 63 to 69.
Verse 63 to 69.
Ẹsẹ̀ 63 sí 69.
Verses 63 to 69.
Kí ni ohun tí a fi rán mi sí wa lóòrọ̀ yìí?
What is the message for us this morning?
Ẹ̀mí ní sọ ní di ààyè.
It is the spirit that quickeneth.
Ara kò lérè kan.
The flesh profited nothing.
Ẹ̀mí ní sọ ní di ààyè.
It is the spirit that quickeneth.
Ara kò lérè kan.
The flesh profited nothing.
Ọ̀rọ̀ tòní tí a fẹ́ sọ bó tó ń bá wa sọ̀rọ̀ lórí ohun tí wọ́n pè ní ọ̀rọ̀ ẹ̀mí.
I want to talk to you about what we call the world of spirit, not the flesh.
Kì í ṣe ti ara. Ẹsẹ̀ 63 yẹn ó kà báyìí pé.
Ó ní ẹ̀mí ní sọ ní di ààyè.
Ẹ̀mí ní sọ ní di ààyè.
Ara kò ní èrè kan.
Aha.
Ọ̀rọ̀ wọn ní mo ti sọ fún yín. Ẹ̀mí ní ìyè sí ni.
Ìyẹn ni pé Jésù ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ ńbẹ̀ yẹn.
Jesus is speaking to the people.
Ó jẹ́ kó di mímọ̀ fún wa pé ẹ̀mí ní sọ ní di ààyè.
Made known to them that the spirit that quickeneth,
Pé ara kò ní èrè kan.
The flesh profited nothing.
Tí a bá pé ènìyàn bá dúró, tí ènìyàn bá dúró, tá a bá fẹ́ pè ènìyàn ní kéèyàn tó jẹ́ ènìyàn.
Before you be called a man,
Ẹ̀mí tó wà nínú wa,
the spirit in you
òun ló jẹ́ ká jẹ́ ènìyàn.
that made us to be called man.
Òun la fi lè pè wá ní alààyè.
That is what we call the living soul.
Torí nígbà tí Ọlọ́run fi yẹ̀pẹ̀ lẹ̀ mọ́ ènìyàn,
Because when the Lord molded us with sound, sand, it was just like that.
ó wà gbùrùgùdù bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí a tó mí ẹ̀mí ìyè sí ihò mú ènìyàn,
It is when He breathed into our nostrils.
ìgbà yẹn ni ènìyàn tó di alààyè ọkàn.
That is when we are called the living soul.
Jésù wá fi yé wọn wípé ẹ̀mí ní sọ ní di ààyè.
Jesus explained to them that it is the spirit that quickeneth.
Ara ò lérè kankan.
The flesh profited nothing.
Àgọ́ ara yìí yẹ̀pẹ̀ lásán ni.
Our flesh is sand,
Àgọ́ ara jẹ́ yẹ̀pẹ̀ lásán.
Full of sand.
Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Shall be well with us.
Amen.
Ó wá fi yé wọn pé ọ̀rọ̀ tó ń sọ fún wọn ẹ̀mí ni.
He said, "The word that I speak unto you, they are spirits."
Ọ̀rọ̀ yìí ló sì lè fún wa ní ìyè.
And it is this spirit that can give us life.
Ọ̀rọ̀ yìí ló lè fún wa ní ìyè.
It is this spirit, this word that can give us life.
Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Shall be well with us.
Amen.
Àdúrà wa yóò sì gbà.
Amen.
Ẹ̀mí ní sọ ní di ààyè.
It's the spirit that makes us to be alive.
Ara kò lérè kan.
Flesh profited nothing.
Nígbà tí n bá tẹ̀síwájú yóò yé wa dáadáa.
When I proceed, you will understand very well.
Lórúkọ Jésù yóò sì dára fún ẹ. Bá ń ka ẹsẹ̀ 64 yẹn.
Ṣùgbọ́n àwọn kan wà nínú yín tí kò gbàgbọ́.
Jésù ń fi yé wọn pé àwọn kan ń bẹ nínú wọn tí wọn ò gbàgbọ́.
Jesus said, "There are some of you that believeth not."
Nítorí Jésù mọ̀ láti ìbẹ̀rẹ̀ wá ẹni tí wọ́n á ṣe tí kò gbàgbọ́.
Ó mọ̀ láti bẹ̀rẹ̀, ó mọ irú èèyàn tí wọ́n jẹ́ tí wọn ò gbàgbọ́.
He knew them from beginning.
Àti èmi yóò tí ẹni tí yóò fi ohun hàn.
64 yẹn náà lẹ ti dúró sà. Ẹ̀hẹ̀, Olúwa yóò ràn wá lọ́wọ́.
Amen.
Amen.
Àdúrà wa yóò gbà.
Amen.
Amen.
Ó mọ ẹni tí wọ́n á ṣe.
He knew them
Ó dẹ̀ mọ nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣe lọ.
and knows what will happen after his ministration.
Ìyẹn ni pé téèyàn ò bá gbàgbọ́, ọ̀rọ̀ ẹ̀mí ò lè yé ènìyàn.
If you don't believe, the word of the Spirit cannot, you cannot understand the word of the Spirit.
Ìgbàgbọ́ nínú Kristi
Faith in Christ
tí ẹ̀mí rẹ̀ sì wà nínú ayé ènìyàn, òun ló mú kéèyàn ní òye ọ̀rọ̀ Ọlọ́run.
and the life is in you. That is what will make you to understand the word of God.
Jésù wàásù,
Jesus was preaching
ó sì kọ́ àwọn ọmọ ẹ̀yìn, ó kọ́ àwọn ènìyàn ní ẹ̀kọ́ òtítọ́
and he taught them the word of God, the truth word of God,
kí wọ́n lè ní ìgbàgbọ́ nínú Ọlọ́run
so that they can have faith in God
àti ìjọba ayérayé níbi ìyè àìnípẹ̀kun.
and everlasting kingdom where there is life.
Ìwàásù rẹ̀ àti ẹ̀kọ́ rẹ̀.
His teaching and his preaching
Ìyẹn ni pé kán lè gbàgbọ́ nínú Ọlọ́run
so that they can believe in God,
èyí tí a rí tó ń ṣiṣẹ́ rírí.
the one we don't see and works of sin.
Aha, kí wọ́n bá tún lè ní ipa àti ìpín ní ayérayé níbi tí a kì í ti kú mọ́.
So that they can be a partaker in the everlasting life where no one die.
Níbi ìtura.
place of comfort.
Ní ìjọba Ọlọ́run.
The kingdom of God.
Mo gbàdúrà, Ọlọ́run yóò kà wá yẹ.
God will count us worthy.
Ṣùgbọ́n ó ṣeni láàánú pé ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn padà sẹ́yìn.
It's a pity. Most of his disciples backslide.
Ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn ni wọ́n padà
Most of them backslide
nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ Kristi.
when they heard the word of Christ.
Torí pé wọn ò sí nínú ẹ̀mí.
Because they are not in spirit.
Ìgbàgbọ́ wọn kéré, wọn ò ní gbàgbọ́ sí Ọlọ́run.
They don't have faith in God.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 66 yẹn.
Let's look at verse 66.
Òun ló fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn padà.
It established where many of the disciples went back.
Ọ̀pọ̀lọpọ̀ nítorí tí à ń là kọjá lónìí.
Most of us, because of what we are passing through now, we have backslide.
Ọ̀pọ̀ náà ti padà lẹ́yìn Kristi. Ọ̀pọ̀lọpọ̀ ti padà kúrò nínú ìgbàgbọ́.
Many of us have deviated from the Christian race.
Ẹ̀yin ará mi nínú Olúwa, kí ló fẹ́ dá wa padà nínú Kristi?
Brethren in Christ, What wants to make us backslide in Christ?
Kí ló fẹ́ yà wá kúrò nínú ìfẹ́ Kristi?
What wants to separate us from the love of Christ?
Ohun gbogbo tí à ń ṣe yìí kì í ṣe nítorí èrè ayé yìí nìkan,
Everything we are doing is not for this world alone,
ṣùgbọ́n nítorí ìjọba Ọlọ́run
because of the kingdom of God,
níbi tí ìtura ayérayé wà.
where there is everlasting peace.
Kí ni ẹsẹ̀ 64 wí sà?
Verse 64.
64.
Ṣùgbọ́n àwọn kan.
Àwọn kan wà nínú yín tí kò gbàgbọ́.
No, 66, 66.
66. Ó nítorí èyí ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì padà sẹ́yìn, wọn kò sì bá rìn mọ́.
Ẹ bá mi dúró díẹ̀. Yẹn ni pé ọ̀rọ̀ tó ń sọ yẹn, wọ́n padà wọn ò bá Jésù rìn mọ́.
The word is saying, they went back and walked with him no more.
Tí wọn náà bá ń sọ ọ̀rọ̀ òtítọ́ fún àwọn ènìyàn,
When you are preaching the truth gospel to people,
àwọn tí òye ọ̀rọ̀ yẹn bá yé ló máa tẹ̀síwájú.
it's only those that understand that will move forward.
Òye tí ó mú ká lè tẹ̀síwájú nínú Kristi, Ọlọ́run yóò fi yé wa.
The understanding to move forward in Christ, the Lord will give it to us.
Jésù.
Àdúrà wa yóò sì gbà.
Amen.
Àwọn kan padà sẹ́yìn.
Some went back.
Wọ́n padà sẹ́yìn nítorí àìgbàgbọ́ àti àìlóye.
They went back because of unbelief and lack of knowledge.
Kí ló fẹ́ dá ọ padà nínú Kristi?
What wants to bring you back from Christ?
Kí ni ohun tí èmi àti ẹ̀yin ń là kọjá?
What are you going through?
Ọlọ́run ayérayé yóò lànà àbáyọ.
Amen.
Àdúrà wa yóò sì gbà.
Amen.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú pẹ̀lú Kristi.
Let's proceed with Christ.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Shall be well with us.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, ìbéèrè Jésù sí àwọn ọmọ ẹ̀yìn tòótọ́
In procedure, the question of Jesus Christ to the disciples
àti ìdáhùn wọn gẹ́gẹ́ bí ẹni ti ẹ̀mí.
and their answer according to the people in spirit.
Sí ọmọ ẹ̀yìn Kristi ni wá
Are you the disciple of Christ or a church goer?
àbí ọmọ ìjọ? Ọmọ ìjọ lónìí, ní bíbáyìí lónìí, ó lè gbé Bíbélì kó tún lọ ọjọ́ míì lọ́la.
Church member. Church member today, today, can pick his or her Bible and go to another church.
Ó tún lè lọ ọjọ́ míì lọ́túnla.
Can go to another church the next day.
Irú àwọn yẹn là ń pè ní abánikúnjọ.
Those are the ones we called members in Christ.
Àwọn tó ń ṣe àgbèrè ìjọ káàkiri.
Those that fornicate church up and down.
Ẹ̀hẹ́, àwọn yẹn ni à ń pè ní àwọn tó ń gbé Bíbélì káàkiri.
Those that move up and down with the Bible.
Wọ́n gbé Bíbélì lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ò yé wọn.
They are carrying the Bible, but the word of God does not.
Tó bá jẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́ ni yín, ẹ láti dúró nínú Kristi.
If you are truly a disciple of God, you have to stand in Christ.
Ibikíbi tí Jésù bá ti yàn ọ́ sí, ó láti máa tẹ̀síwájú nínú ẹ̀ láì bójú wẹ̀yìn.
Wherever Jesus Christ has placed you, you have to move forward there without looking back.
Jésù béèrè béèrè lọ́wọ́ wọn nígbà tó rí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n padà.
Jesus asked them a question. When he saw most of them that went back.
Ẹ bá mi wo ẹsẹ̀ 67 to sixty nine.
Let's go to verse
Nítorí náà, Jésù wí fún àwọn 12 pé, ẹ̀yin pẹ̀lú ń fẹ́ lọ bí?
Nítorí náà, Ó wá Jésù sọ fún àwọn 12.
Jesus said unto the 12.
Ẹ má gbàgbé o, àwọn ọmọ ẹ̀yìn 12 ló kọ́kọ́ yàn.
Don't forget, he chose 12 disciples.
Ṣùgbọ́n àìmọye lẹ́yìn náà, lẹ́yìn ọmọ ẹ̀yìn 12, a rí àwọn 50 ọmọ ẹ̀yìn.
Apart from the 12 disciples, we saw 50 more, 70 more.
70, 70. Ó tún yan àwọn 70.
He chose 70 more.
Ó yàn wọ́n méjì méjì kan lọ wàásù.
Chose them two, two to go and preach.
Lẹ́yìn àìmọye àwọn tó darapọ̀ tí wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn tá a kọrúkọ wọn.
Even those that joined later, that their names were not written down.
Lórúkọ Jésù, yóò sì dára fún wa.
Shall be well with us.
Maria Magdalene tẹ́mi èṣù jáde lára rẹ̀.
Maria Magdalene, he was part of Jesus Christ's disciples.
Ọmọ ẹ̀yìn Jésù ló náà ń ṣe. Bátílémèwò afọ́jú lẹ́yìn ìgbà tó ríran tán.
The blind Bartimaeus, he too followed Jesus Christ.
Òun náà ń tẹ̀lé Jésù ni. Àìmọye àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn rẹ̀.
Many more disciples like that.
Ṣé ọmọ ẹ̀yìn làwa náà bí ọmọ ìjọ?
Are we a disciple or a member?
Àwọn ọmọ ẹ̀yìn làwọn tó dúró ti Jésù tẹ̀ nínú òjò, nínú ẹ̀rùn.
Disciples are those that will stand with Christ during rain and rain and when it is difficult and when it is easy.
Nígbà tó le, nígbà tó rọrùn. Àwọn yẹn là ń pè ní ọmọ ẹ̀yìn.
Those are They are those we call disciples.
Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Shall be well with us.
Amen.
Wọ́n bi àwọn 12 tó kù pé sẹ́yìn náà ń padà lọ, sẹ́yìn náà fẹ́ lọ.
He asked them that we also go away.
Ẹ jẹ́ á wo ìdáhùn wọn fún Kristi sí Kristi.
Their answer.
Nígbà náà ni Símọ́nì Pétérù dá a lóhùn wípé, Olúwa, ọ̀dọ̀ ta ni àwa ò lọ?
Ẹ̀gbọ́n ẹ̀hẹ́n.
Ìwọ ní ọ̀rọ̀ ìyè àìnípẹ̀kun.
Ó ní nígbà yìí Pétérù lọ dá lóhùn. Níbo làwa fẹ́ lọ?
Then Simon Peter answered him, Lord, to whom shall we go?
Nínú gbogbo àwọn ọmọ ẹ̀yìn, Pétérù ló dàgbà jù.
Out of all the disciples, Simon Peter was the eldest.
Ó ní tí pé Jésù bá ti ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run, ó ní máa béèrè béèrè jù.
As Christ is ministering, is the one that usually asks questions.
Kí ni tí tó fi ń ẹni tí bá ń béèrè nǹkan tí òye yóò tún ní òye ìjìnlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run ju bó ti rí lọ.
He who asks questions, we have more knowledge in Christ.
Pétérù ní níbo ni àwa fẹ́ lọ?
He said, where do we go?
Torí àwa gbàgbọ́ pé ìwọ ni ọ̀rọ̀ ìyè náà.
Because we believe, because you are the word, they are the eternal word.
Ìwọ ni ọ̀rọ̀ ìyè náà.
You are the word of eternal life.
Ìyẹn ni pé lẹ́yìn ìgbà tá a bá kúrò nínú ayé yìí, ó dá wa lójú pé a ó ní ìyè.
After this world, we are sure that we have eternity.
Ìjọba Ọlọ́run tó ń wàásù fún wa.
The kingdom of God you are preaching to us,
Òye rẹ̀ ti yé wọn, dá wa lójú pé a ó nípa àti ìpín nínú ẹ̀.
we have the understanding that we are going to partake in it.
Ẹ bá mi tẹ̀síwájú sà.
Let's continue.
Ó ní àwa sì gbàgbọ́, a sì mọ̀ pé ìwọ ni Kristi náà,
Àwa gbàgbọ́ pé ìwọ ni olùgbàlà aráyé náà, ìwọ ni Kristi náà.
And we believe.
ọmọ Ọlọ́run alààyè.
Ọmọ kí ni o?
Ọmọ Ọlọ́run alààyè.
Hallelujah.
Hallelujah.
Ó ní ọmọ Ọlọ́run alààyè.
Alààyè.
Son of the living God.
Ṣé o gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Kristi ṣe?
Did you believe that Christ is the Son of the God?
Abájọdé sọ nínú ìwé John 3:16 yẹ pé nítorí tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́,
The book of John chapter 3 verse 16, for God so loved the world, whosoever believeth in him should not perish, but have everlasting life.
kí ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, kó lè ní ìyè àìnípẹ̀kun. Hallelujah dáadáa.
Hallelujah.
Mo ń sọ nípa ọ̀rọ̀ ti ẹ̀mí.
I'm talking about the word of the Spirit.
A sọ̀rọ̀ nípa ti ara báyìí.
We are not talking about the flesh.
Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Shall be well with us.
Àdúrà wa yóò gbà.
Our prayer will be answered.
Ìkejì lábẹ́ ọ̀rọ̀ yìí.
The second part from the word,
Ìyẹn ni pé ìyàtọ̀ láàárín ẹni ẹ̀mí àti ẹni ti ara.
difference between spiritual person and the flesh, the person that's in flesh.
Ìyàtọ̀ tó wà láàárín àwọn ẹni ẹ̀mí àti ẹni ti ara.
Difference between those that are in spirit and those that are in the flesh.
Ìyàtọ̀ wà ń bẹ sà.
There are different.
Ṣé ẹ rí ara yìí?
This flesh
Ó máa ń fẹ́ nǹkan tó dùn gbà gbogbo.
like sweet, sweet things.
Ẹran ara yìí òun ló máa ń tì wá dẹ́ṣẹ̀ sí ìlòdì sí Ọlọ́run.
This flesh that pushes us to sin against God.
Ẹran ara yìí kò lè ṣe ìfẹ́ Ọlọ́run rárá.
This flesh cannot do the will of God at all.
Ṣùgbọ́n ẹni tí ẹ̀mí tí ẹ̀mí Ọlọ́run bá ń gbé inú rẹ̀, ó gbàgbọ́ pé ohunkóhun tó ń bá ń là kọjá,
But those in spirit, the spirit abide in them. Believe that whatsoever he or she is passing through, God knows about it.
Ọlọ́run mọ̀ nípa rẹ̀. Ọ̀nà àbáyọ sì wà lọ́dọ̀ Ọlọ́run.
And there is solution from God.
Nítorí ìdí èyí, ẹ jẹ́ wo ìyàtọ̀ tó wà láàárín ẹni tí ẹ̀mí àti ti ara.
Because of this, let's see the difference between
Mo wà nínú ìwé Róòmù,
the book of Romans,
Róòmù orí 8,
Romans chapter 8,
ẹsẹ̀ ìkíní àti ìkejì.
Ǹjẹ́ ẹ̀bi kò sí nísinsìnyí
Ẹ máa gbọ́ o, wọ́n ní kókó kan tí ẹ máa gbọ́ kókó tó wà ń bẹ̀. Bíbélì sọ pé ẹ̀bi ò sí nísinsìnyí
fún àwọn tí ó wà nínú Kristi Jésù.
Àwọn tó ń gbénú Jésù, àwọn tí ń gbénú Jésù, tí Jésù sì ń gbénú wọn, kò sí ìdálẹ́bi fún wọn.
There is no condemnation.
Àwọn tí kò rìn nípa ti ara bí kò ṣe nípa ti ẹ̀mí. Nítorí òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù ti sọ mí di òmìnira lọ́wọ́ òfin
Hallelujah.
ẹ̀ṣẹ̀ àti ikú.
Hallelujah.
Àwọn tí ò rìn nípa ti ara, tí wọ́n rìn nínú ẹ̀mí.
Those that walk in spirit.
Nítorí òfin ti ẹ̀mí ìyè nínú Kristi tí ó sọ ní di òmìnira lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀ àti ti ikú.
àti ti ikú.
For the love of the Spirit of life in Christ Jesus.
Ẹ̀ṣẹ̀ ló bí àìgbọràn ló bí ẹ̀ṣẹ̀.
Disobedience gave birth to sin.
Ẹ̀ṣẹ̀ bí ègún.
Sin results to curse.
Ègún yọrí sí làálàá kéèyàn ó ṣiṣẹ́ àti fẹ́ẹ̀ kú.
Curse is to suffer.
Kọ́mọ̀ rí nǹkan rere kan mú jáde.
You work, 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 you have nothing to bring out of it.
Èyí wá yọrí sí ikú.
Then it now leads to death.
Ọlọ́run ò ṣètò pé kẹ́nìyàn ó kú.
God does not plan for man to die.
Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ló mú ikú wá.
But sin brings death.
Ó wá ń sọ pé kò sí ìdálẹ́bi
He said there's no condemnation
Fún àwọn ẹni tí ẹ̀mí
For those in spirit
tí wọ́n ń gbénú Jésù,
that live in Christ,
tí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Jésù sì ń gbé inú wọn.
That the word is in them.
Àwọn tí wọn kò rìn nípa ti ara.
Those that don't walk in flesh.
Wọn ò gba ẹran ara láti máa darí ayé wọn.
They don't allow flesh to control their life.
Hallelujah dáadáa.
Hallelujah.
Kò sí ìdálẹ́bi fún wọn sí.
There's no condemnation for them
Torí àwọn wọn ó sá fẹ́ṣẹ̀.
because they will run away from sin.
Ẹ̀ṣẹ̀ jẹ́ ohun ìríra fún wọn.
Sin is forbidden to them.
Kí ni ẹ̀ṣẹ̀? Kí ni àfiwé ẹ̀ṣẹ̀ fún àwọn tó wà nínú ẹ̀mí?
How can we dramatize sin?
Àfiwé ẹ̀ṣẹ̀ ni pé téèyàn bá yàgbẹ́ tán.
When you pass out feces,
Ẹ dákun, ṣó rọrùn kéèyàn gbé pamọ́ sínú ilé?
Can you keep it inside the house?
Bí ìgbẹ́ bá ti jáde lára èèyàn tán, ó ti di ohun ìríra tí wọn ò fẹ́ rí mọ́.
When you excrete feces, it is now dirty that you don't want to see.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Bí ẹ̀ṣẹ̀ ṣe rí sí wọn nìyẹn.
That is how sin is to them.
Àwọn máa ń sá fẹ́ṣẹ̀ ni.
They stay away from sin.
Àwọn máa ń yàgò fẹ́ṣẹ̀ ni.
They stay away from sin.
Wọn jìnnà sẹ́ṣẹ̀ pátápátá.
They move away from sin.
So ohun tí èṣù fi lè dá wọn lẹ́bi ò sí.
There's nothing the devil wants to use to condemn them.
Lórúkọ Jésù, ò ní gba ìdálẹ́bi.
You will not be condemned in Jesus' name.
Amen.
Àdúrà wa yóò sì gbà.
Amen.
Ohun kejì tí mo fẹ́ ká kíyèsí
The second thing I want us to take note of
lábẹ́ kókó bíi mẹ́ta àbí mẹ́rin tí mo fẹ́ sọ.
under the four points we have.
Èrò ti ara ikú ni.
Think the carnal mind is death.
Tó bá ti jẹ́ pé ara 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 nìkan lẹ̀ ń rò ẹ̀
Think about your body, your flesh. You don't think of heaven.
Nípa Kristi rẹ̀ ẹ̀ ronú.
Everything about you is carnal.
Ó jẹ́ pé ìrònú ayé yìí nìkan sá.
It's just this worldly thing that is in your mind.
Ó kọ́lé, ó ra mọ́tò, gbogbo bó ṣe mówó olówó mówó olówó, bó ṣe lu jìbìtì mọ́ jìbìtì, bó ṣe pẹ́ nìkan lẹ́kún mẹ́kún, bó fi lè ṣe rere ló ń lé nínú ayé yìí.
How to steal another person money, how to buy cars, how to dupe people. That's what you are pursuing in this world.
Ó lè ní lóòótọ́, ṣùgbọ́n fúngbà díẹ̀ ni.
You might have them, but for a little time.
Bíbélì pé aṣiwèrè èèyàn ń kọ́rọ̀ jọ láì mẹ́ni tí ó lò ó.
Bible said the foolish man gather riches.
Ó ní wọn á fi ilẹ̀ láàbọ̀jọ́.
He will leave it.
Kò sóhun tí èmi àti ẹ mú wá sáyé.
There's nothing, we bring nothing to this world.
Kò sí nǹkan tí a ó mú padà sọ́run.
We take nothing to the world.
Tó bá jẹ́ pé èrò ti ara yìí lásán ló ní, gbogbo ìgbẹ̀yìn ìrìn àjò yẹn ikú náà ni.
If you just carnal mind, at the end of the day, it will lead to death.
Má sì mí gbọ́.
Don't misunderstand me.
Mi ò sọ pé èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀ yìí tàbí ìwọ tó ń gbọ́ mi ò ní kú.
I'm not telling you that I myself, or you that you are listening to me will not die.
Ṣùgbọ́n mo bá ọ sọ nípa ikú ayérayé.
But about everlasting death.
Hallelujah dáadáa.
Hallelujah.
Hallelujah.
Torí gbogbo tá a fi èrú kójọ á fi ilẹ̀ lọ́jọ́ kan ni.
Everything we gather with
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ikú bá dé, ibo ló yọrí ìrìn àjò ayé ẹ̀ sí?
After death, where do you want to live your life?
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Shall be well with us.
Amen.
Nítorí àkókò wa, ṣé ẹ ti dì mú odi kókó méjì?
Because of our time, Have you hold it?
Kókó kẹta, èrò tí ẹ̀mí ní ìyè àti àlàáfíà.
Third point, carnal mind. The spiritual mind is everlasting life.
Èrò tí ẹ̀mí ní ìyè àti àlàáfíà.
Spiritual mind is everlasting life.
Ṣé ń fọkàn bá mi lọ?
Are you with me?
Ìkẹrin, a gbọ́dọ̀ di òkú sí ẹ̀ṣẹ̀
The fourth one, we must be dead to sin
ká sì di alààyè sí òdodo.
and life for righteousness.
Ẹ dákun mà, ẹ dákun sá, ẹ ń bá ti kú ò lè dẹ́ṣẹ̀ mọ́.
A dead person cannot commit sin.
Tókùú bá kú sílẹ̀ báyìí,
If a man is dead,
kẹ́ ẹ kó gbogbo owó sọ́dọ̀ rẹ̀, kẹ́ ẹ kú òun bẹ́ẹ̀.
give him all the money and leave.
Bẹ́ẹ̀ ṣe fi nǹkan yín sílẹ̀ lẹ́yìn ṣe bá a.
You will meet the money there.
Àbẹ́ ti rí òkú tó kú tó tún wá mú obìnrin olóbìnrin tó tún sùn pẹ̀lú ẹ̀rí?
Have you seen a dead man sleeping with another man's wife?
Á di òkú sí ẹ̀ṣẹ̀, á di alààyè sí òdodo.
We will be dead to sin and life to righteousness.
Ìkarùn-ún,
The fifth one.
bí a kò ẹ bá mi, praise God o.
Hallelujah.
Ẹ bá mi lọ sínú ẹsẹ̀ karùn-ún ìwé Róòmù yẹn.
The book of Romans.
Kó má dàbí ẹni pé mò ń sọ̀tàn.
Nítorí àwọn tí ó wà nípa ti ara, wọn a máa ro ohun ti ara. Ṣùgbọ́n àwọn tí ó wà nípa ti ẹ̀mí, wọn a máa ro ohun ti ẹ̀mí. Nítorí èrò ti ara ikú ni, ṣùgbọ́n èrò ti ẹ̀mí ìyè àlàáfíà àti àlàáfíà.
Ṣé ẹ ti rí kókó tí mò ń sọ ń bẹ̀?
Nítorí èrò ti ara ọ̀tá ni sí Ọlọ́run.
Èrò ti ara jẹ́ ọ̀tá sí Ọlọ́run.
The carnal mind
Nítorí kì í tẹríba fún òfin Ọlọ́run.
Èrò ara yẹn ni pé kò lè tẹríba fún òfin Ọlọ́run.
Òun kò tilẹ̀ lè ṣe é.
Ìdí nìyẹn táwọn yẹn fi sá kúrò lẹ́yìn Jésù. Wọn ò lè tẹríba, wọn à lè ṣe é. Wọn ló ó ti ọ̀rọ̀ yẹn ti le jù.
The word is too heavy.
Ibi tẹ́ ẹ bá ti ń gbòtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn èèyàn díẹ̀ lẹ máa rí.
Where they speak the true gospel of God, you see few people there.
Tó bá jẹ́ pé divine blessing, divine upliftment, divine kìnnìkan exhortation bẹ́ẹ̀ ṣe lè make ẹ̀ la bá ń sọ̀rọ̀, èrò ọ̀pọ̀ rẹpẹtẹ.
Divine blessing. There will be crowd.
Ṣé gbogbo àti ni wọ́n ní wọ́n make ẹ̀ yẹ ni wọ́n make ẹ̀ lọ́nà tọ́lọ́run fẹ́ àbí wọ́n fọ̀nà ìrú wájọ?
Those that are making it, are they making it in the right way?
Daddy Bọ́lá díẹ̀ tẹ̀síwájú sà.
Verse 8. Ó ní bẹ́ẹ̀ ni àwọn tí ó wà nínú ti ara kò lè wu Ọlọ́run.
Ẹ̀ ń bá ti jẹ́ pé inú ara ló wà kò lè wu Ọlọ́run sà.
If you are in the flesh, you cannot please God.
Ṣùgbọ́n ẹ̀yin kò sí nínú ti ara bí kò ṣe nínú ti ẹ̀mí.
Yes.
Bí ó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run gbé inú yín, ṣùgbọ́n bí ẹnikẹ́ni kò bá ní ẹ̀mí Kristi, òun kò sí nínú ẹni tirẹ̀.
Hallelujah.
Hallelujah.
Bàbá, ẹ má pàdé sá o. Hallelujah o.
Hallelujah.
Ó ní bí ẹnikẹ́ni ò bá sí nínú Kristi, kò sí kíni, kò sí nínú ẹni tirẹ̀.
Ẹni tirẹ̀.
Bí a kò bá ní ẹ̀mí Kristi, a kò sí nínú tirẹ̀.
If you don't have the Spirit of Christ, is none of his.
Tá a bá dẹ̀ ti sínú tiẹ̀, kò dá wa mọ̀ sí.
When we are not in him, he does not recognize us.
Àìmọye àwọn tó lọ ṣọ́ọ̀ṣì lónìí tí Jésù ò dá mọ̀.
Many people go to church today, but Christ does not recognize them.
Agbàwòsàn ní ọ̀pọ̀lọpọ̀.
Many are receiver of healing.
Ajàkàrà ní ọ̀pọ̀lọpọ̀.
They are receiver of being cake.
Ìyẹn ni pé wọ́n fẹ́ gbà lọ́wọ́ Jésù ni.
They just want to receive from Christ.
Wọ́n ò ready láti fàyè wọn fún Kristi.
They are not ready to surrender their life to Him.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Shall be well with us.
Ṣé ti Jésù ni àwa ṣe?
Are you of Christ or of the world or of the devil?
Àbí ti ayé? Àbí ti èṣù? Bíbélì sọ wípé a ti fi ayé yìí sí ọwọ́ ẹni búburú ni.
The Bible says this world has been placed in the hand of the wicked man.
Ọwọ́ Sátánì. Sátánì ló ń da ayé rú sà.
Satan is the one that is destroying the world.
Kò ní da ayé rẹ rú mà.
He will not destroy your life.
Mo ní kò ní da ayé wa rú.
He will not destroy your life.
Amen.
Ẹ jẹ́ ká máa gbénú Jésù kí Jésù máa gbénú wa.
Let's live in Christ and Christ in us.
Hallelujah dáadáa.
Hallelujah.
Sọmọ ayé ni àbọ̀mọ Jésù?
Are you for Christ or for the world?
Ọmọkùnrin kan kọrin gbà kan, olóṣó like wọn, àjẹ́ like wọn. Ó ní bọ́yá lẹ mọ̀ pé ọmọ ayé lòun. Hallelujah dáadáa.
Hallelujah.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Amen.
Títa ni wọ́n ṣe?
To whom do you belong?
Títa lèmi ṣe?
To whom did I belong to?
Sẹ́yìn náà fẹ́ padà bẹ́ẹ̀ tẹ̀síwájú?
Do you want to go back or you want to proceed?
Ọ̀run á mú wa tẹ̀síwájú.
The Lord
Amen.
Ẹsẹ̀ kẹwàá torí àkókò wa.
Verse 10. Ó ní bí Kristi bá sì wà nínú yín, ara jẹ́ òkú nítorí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀mí jẹ́ ìyè nítorí òdodo.
Ṣé gbọ́ báyìí? Tí Jésù bá ń gbénú yín,
If Christ be in you,
àgọ́ ara ìwà yìí yóò dòkú sí ẹ̀ṣẹ̀.
your body will be dead to sin.
Ẹ̀mí rẹ̀ yóò wá sọ wá di ààyè
But the Spirit will not make us to live in righteousness.
nínú òdodo. Kò lè rọ̀ wá lọ́rùn láti purọ́.
It will not be easy for us to lie.
Àti dẹ́ṣẹ̀ kò lè rọ̀ wá lọ́rùn.
It will not be easy for us to commit sin.
Ọmọ Ọlọ́run tí ń da nǹkan àyà.
Child of God that drink.
Bá a bá wà ní Róòmù, á ṣe bí Róòmù.
Alcohol. When we are in Rome, we'll be like a Roman will be like a Roman.
Bá a bá wà ní Jerusalem, á ṣe bí Jerusalem.
When we are in Jerusalem, we behave like Jerusalem.
Ọmọ Ọlọ́run tí ń dá bíà lórí pàwọ́.
Child of God that drink alcohol.
Obìnrin míì lè ó lè mu ọtí líle ju ọkùnrin gan lọ.
Some women that are so fond of drinking.
Ẹ jẹ́ ká tètè padà sọ́dọ̀ Jésù lónìí.
Let's come back to Christ.
Ìwọ ọmọ Ọlọ́run tó ń ságbèrè, tètè jáde kúrò nínú ẹ̀ṣẹ̀, inú ara ló wà.
You child of God that fornicate, come out of flesh.
Àwọn tó ń ṣe yẹn kò lè wu ọ, ò lè wu Ọlọ́run bẹ́ẹ̀.
Those things you are doing cannot, you can't please God with that.
Obìnrin tó ti wà nílé ọkọ tó ń ṣe panṣágà.
A woman that is married,
Ọlọ́run rán mi sí ọ lóòrọ̀ yìí.
that is doing adultery, God sent me to you.
Tètè jáde kúrò nínú ìwà panṣágà.
Please come out of it.
Torí ìwà ẹ̀ṣẹ̀ yẹn kò lè jẹ́ kó wu Ọlọ́run.
Because that your sinful heart will not make you to please God.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Àdúrà wa yóò gbà.
Amen.
Níbí ni wọ́n dáná dúró lónìí.
We are going to stop here.
Ẹ̀mí ní sọ ní di ààyè.
The Spirit maketh one profited not.
Ara kò lérè Mi ò sọ pé ò ní kú, mi ò sọ pé mi ò ní kú.
I did not say you will not die, that I will not die.
Àdúrà wa yóò gbà.
Amen.
Mo ní àdúrà yín ó gbà.
Àmín Jésù.
Amen.
Ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 27, ó ní a fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan.
It has been written, it has been laid down for all man to die once.
Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀, ìdájọ́.
After that, judgment.
Kí ìdájọ́ tó dé, tètè yí padà lónìí.
Before judgment will come, please repent.
Torí nígbà tó o bá ti kú tán báyìí, tí ẹ̀mí bá ti jáde kúrò lára èèyàn,
After your death, and the spirit leaves you,
ó ní wọ́n sọ pé ènìyàn ti kú.
that's when they say man is dead.
Àgọ́ ara rẹ̀ yóò wà nílẹ̀, ẹ̀mí rẹ̀ ó jáde.
Flesh will be laid down,
Ẹ̀mí yẹn á jáde lọ.
and that spirit will move Where is That spirit going.
Níbo lẹ̀mí ènìyàn ń lọ? Ẹ̀mí wa ò sí nínú ilẹ̀ mọ́.
Our spirit is not in the ground again.
Ó ti wà ní agbede méjì ayé àti ọ̀run.
It is in between heaven and earth.
Nígbà tó bá di àsìkò àjíǹde, a ó dá ẹ̀mí rẹ padà
When it is time for a rapture, your soul to come and account for what you have done.
láti wá jíyìn iṣẹ́ tó o ṣe nínú ayé. Ìgbà yẹn ló tó mọ̀ pé lóòótọ́ ẹ̀mí ní sọ níbi ààyè.
That is when you truly know the life.
Tó bá ti jẹ́ pé iṣẹ́ rẹ̀ ẹ̀ṣẹ̀ ni, ọ̀run àpáàdì,
If your work is of sin, you are going to hellfire.
irú ẹni bẹ́ẹ̀ ń lọ tààràtà.
That person is going to hellfire.
Tí yóò ti máa jóná tí ò sì ní kú mọ́.
Where that person will burn and will not die.
Tó bá jẹ́ pé nínú ẹ̀mí ló wà tó o fi kú,
If you are in the spirit before death came, your spirit will be renewed.
a ó dá ẹ̀mí rẹ padà. Nígbà tí ìpè yóò dùn láti gba àwọn àyànfẹ́ sókè.
When the trumpet shall sound to collect the saints, you will stand at the front of judgment
Ó dúró níwájú ìtẹ́ ìdájọ́. A ó dẹ̀ kí ọ káàbọ̀, ọmọ ọ̀dọ̀ rere.
and you'll be welcome.
Kọjá sínú ayọ̀ bàbá.
Go into the everlasting joy.
Ìwọ náà wà nínú ìjọba ayérayé.
You will now be in the kingdom of God, everlasting kingdom, where there is no death, where there is no trouble, where there is no tribulation.
Níbi tí ò ti sí ikú mọ́. Níbi tí ò sí wàhálà mọ́. Níbi tí ò sí ìdààmú mọ́. Ọlọ́run yóò kà wá yẹ.
The Lord will count us worthy.
Ọlọ́run yóò kà wá yẹ.
The Lord will count us worthy.
Ọlọ́run yóò kà wá yẹ.
The Lord will count us worthy.
Jẹ́ kí n lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ.
Let me walk with you.
Olúwa o, jẹ́ kí n lè bá ọ rìn bó ti tọ́
àti bó ti yẹ.
Ayérayé o, jẹ́ kí n lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ. Jẹ́ kí n lè bá ọ rìn bó ti tọ́
àti bó ti yẹ.
Olúwa, gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi.
Lord, take away sin from me.
Gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ tó lè kó ìtìjú bá ayé mi.
Deliver me from sin that may bring shame to my life.
Ẹ gbàdúrà.
Lord, in prayer in the name of Jesus. Father, set me free from the spirit of sin in the name of Jesus. Every sinful heart that may bring shame to me, Father, take it away.
Ohunkóhun tí ó dá mi padà nínú lẹ́yìn rẹ, Olúwa gbà á, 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 gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Everything that will set me back from your way, oh Lord. Father, take it away from me. Father, take it away from me. In the name of Jesus.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Father, save me from the spirit of sin. Amen.
Olúwa, fi rọ̀ mí lọ́rùn
Lord, let it be easy for me to do your will.
láti ṣe ìfẹ́ rẹ. Ẹ̀mí rẹ, yọ̀ǹda rẹ̀ fún mi láti ṣe ìfẹ́ rẹ.
Father, give me your spirit.
Ẹ gbàdúrà.
Do your will. Turn into prayer in the name of Jesus. Father, let it be easy for me to do your will in the name of Jesus. I need your spirit, the spirit of the Lord.
Ẹ̀mí tí ń ṣe ìfẹ́ Ọlọ́run.
Fill me, fill me, fill me, fill me, fill me.
Ó yá, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi.
Come into me in the name of Jesus.
Jẹ́ n ṣe ìfẹ́ rẹ. Jẹ́ ọ̀rọ̀ mi lọ́nà.
Help me to do your will. In the name of Jesus.
Gbọ́ Jésù Olúwa wa. Bàbá, ní orúkọ Jésù.
Amen. Amen.
Ní orúkọ Jésù.
Amen.
Bàbá mi, má gba ọpẹ́ wa.
Amen.
Gba ìyìn wa.
Amen.
Gba ọpẹ́ wa.
Amen.
Gba ìyìn wa.
Amen.
A gbọ́ nípa ìwàláàyè ti ẹ̀mí lọ́sẹ̀ tó kọjá. Ó tún bá wa sọ̀rọ̀ pé ẹ̀mí ní sọ ní di ààyè, ara ò lérè kan. Àbájọ Bíbélì wípé ẹnikẹ́ni tó farayẹ̀ fún ayé jíjẹ, ó kú nígbà tó wà láàyè. Ọlọ́run ẹ̀mí mímọ́, ọ̀rọ̀ rẹ tí a ti gbọ́, Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, jí ó ráyè nínú ayé wa.
Amen.
Kó yí ayé wa padà.
Amen.
Kó mú èso rere jáde.
Amen.
Kó mú èso rere jáde.
Amen.
Àti ṣe ìfẹ́ rẹ, Olúwa, fi rọ̀ wá lọ́rùn.
Amen.
Gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Amen.
Gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wa.
Amen.
Gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Amen.
Gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wa. Gbà wá lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀. Gbà wá lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀. Gbà wá lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀. Gbà wá lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀.
Amen.
Ìrìn àjò ayé wa lẹ́yìn ayé, má jẹ́ á parí ẹ̀ sọ́run.
Amen.
Ọlọ́run, gbọ́ àdúrà.
Amen.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Amen. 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 In Jesus' name.